Bọ̀ wá yà ń bí. O mú same costume, òun wọ̀ wá síbi àdúrà. Ẹ́ irọ́ ni àtúntò náà, àwọn gbùwà wọn á gbé ẹ Gboah TV ó lè dẹlẹ yín ní ìpè mi náà mo jẹ́ lólèrè èyí DJ jùlẹ̀ àṣẹmẹyẹ bọ̀lápò. Thank you.
Lónìí orin ẹlẹ́dọ̀ kéde. Má fi lé mi lóládé.
Ìwọ bọ́ síbi tí ẹ̀jà ìsánsá.
Adùn ẹ̀sìn yé ni mo dé. Wọ́n lé mi náà ló lè dé. Ọ̀lẹ́ ni mí, ìwọ́n lára.
Ọ̀dà dánmọ̀. Mi ò lọ́nà méjì, mísíkì ni.
Ọ̀lẹ́ ni ìwọ́n lára.